Ẹ kú déédé àsìkò yìí, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, lónílé, lálejò. A kí yín ní kíkí ògo, kíkí tó lọ́lá jùlọ pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. Àwa la máa máa wá, ẹ̀yin la máa máa bá ọ láṣẹ Olódùmarè. A máa máa bẹ bí ọ̀bẹ ṣe ń bẹ ni. Ohun tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí ni fífẹ́ obìnrin tó jùyàn lọ lọ́jọ́ orí nínú Islam. Kí ọkùnrin kó máa fẹ́ obìnrin tó jù ú lọ lọ́jọ́ orí nínú Islam. Ẹ jẹ́ ká jọ wo àǹfààní tó wà ńbẹ̀ àtewu tó wà ńbẹ̀, àti pé ta lẹni tó kọ́kọ́ bẹ̀rẹ̀. Ìtàn fi yé wa pé ẹrú Allah Muhammadu ó fẹ́ ìyàwó ẹ̀ àkọ́kọ́ Khadija nígbà tí Muhammadu wà ní ọmọ 22 ọdún, tí Khadija dẹ̀ wà ní ọmọ 40 ọdún, which means Khadija ìyàwó ó gba ọdún 18 lọ́wọ́ Muhammadu, 18 years. Ẹ jẹ́ ká jọ fojú wò báwo ni Muhammadu ṣe rí, báwo ni Khadija ṣe rí. Ká gbé ọmọ 22 years sẹ́gbẹ̀ẹ́ ìyá 40 years. Ẹ jọ̀ọ́, ṣó bójú mu? Ọ̀nà wo ló gbà fi fẹ́ Khadija? Muhammadu ọmọ àtàpàtà dìde ni. Bàbá yìí ti kú gẹ́gẹ́ bá ṣe mọ̀. Nígbà tí ìyá wà nù oyún, ìyá ẹ̀ bí kò tọ́jọ́ kò tóṣù, ìyá ẹ̀ náà fọ́ṣọlẹ̀ ló kú. Ọmọ òrukàn ni, ó kàn rìn kiri, kò kéwú, kò kàwé, kò kọ́ṣẹ́, kò ní kankan ju pé kó kàn máa dà lóru kiri lọ. Gbogbo àwọn aráàlú tiẹ̀ ń pè ń wèrè, pè ń wèrè, pè ń wèrè. Nígbà tí ọ̀rọ̀ yìí wá dùn, ló wá lọ darapọ̀ mọ́ àwọn tó ń darán jẹ ìjọ kó jí wọn ní wàrà, kó jí wọn mílìkì, ìjọ kó jí wọn ní ògúfẹ̀tà. Àmọ́ wọn wò ó, wọ́n ṣáà ń wo pé ọmọ tí ọmọ òrukàn yìí, táwọn ò bá wáṣẹ́ fún un, ó máa padà di terrorist sáàrin ìlú ni. Ó ń lọ, ó ń ṣe bẹ́ẹ̀ lọ, ó ń ṣe bẹ́ẹ̀ lọ, ó ń ṣe bẹ́ẹ̀ lọ. Ọ̀nà yìí ló gbà dé ọ̀dọ̀ Khadija wípé ah, Khadija dẹ̀ jẹ́ èèyàn kan, ó jẹ́ gbajúgbajà obìnrin tó yẹ pé oníṣòwò ní, tó yẹ pé tí gbogbo àwọn ará Kùrẹ́ṣí bá kó ẹrù wọn jọ, torí pé kí ni, wọ́n máa ń lọ sí Yemen ní winter, wọ́n máa ń lọ Syria ní summer. Tó bá ti gbogbo ará Kùrẹ́ṣí bá kó ẹrù wọn jọ tó fẹ́ lọ tà ní Yemen àti ní Syria, ẹrù Khadija nìkan, caravan títí ẹ̀ nìkan, ó ju gbogbo ẹrù gbogbo àwọn ará Kùrẹ́ṣí tó fẹ́ lọ tà lọ. So Khadija wá jẹ́ ọlọ́lá obìnrin tó yẹ pé oníṣòwò pàtàkì ní nílùú Mẹ́kà. Ìtàn gbé fún wa pé nínú ìkan náà àwọn ìrìn àjò Syria yìí, òun ni ànábì dé pàǹpá mọ́ àwọn èèyàn kan pé kán ṣàrùn òun mọ́ ẹ̀mọ́ bó ṣe máa ń smuggle, wọ́n ṣáà smuggle ẹ̀ mọ́ àwọn oníṣòwò yìí tó fi lọ tó fi bọ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, wọ́n ní ó hùwà rere fẹ̀kàntẹ́lẹ̀. Wọ́n ní ẹni tí ò ní ìyá kò ní dé, kò gbọ́dọ̀ dé gbó ẹ̀yìn. Tó bá dé gbó ẹ̀yìn, tálẹ́ni tó fẹ́ bá jó? Ọmọ òrukàn tó wulẹ̀ ń ṣiṣẹ́ pẹ̀lú obìnrin tó yẹ pé olówó lọ́wọ́, ẹ̀rù ó máa bà òun náà, gbọ́dọ̀ misbehave. Tó bá misbehave pẹ̀lú ẹ̀wọ̀n ló ń lọ. Ó ṣàwọn ìtàn ìyá yìí pé ó ti fọ́kọ méjì tẹ́lẹ̀, tó ti bí àwọn ọmọ síbẹ̀, opó ni, ó dẹ̀ lówó lọ́wọ́, kò lọ́kọ. Ànábì ṣàgbá research ìyẹn oníṣẹ́ òjíṣẹ́ ńlá Muhammadu, ó ṣàgbá research, ó ṣà ń position ara ẹ̀, ó ń position ara ẹ̀, ló fi di pé ó ṣàrànjú mọ́lá, ó ranjú mógún, ó manipulate ara ẹ̀ wọnú ìgbésí ayé obìnrin ẹ̀, kò ju ogun kò jásá sí, ó ṣàfífẹ́. Ẹ jẹ́ ká wò, ṣé ó bójú mu kí ọkùnrin kó máa fẹ́ obìnrin tó jù lọ lọ́jọ́ orí? Nítorí pé kí ni, a mọ̀ pé kí marriage, kí ìgbéyàwó tó lè dúró déédéé, ọkọ gbọ́dọ̀ ju ìyàwó lọ ní gbogbo ọ̀nà, lówó, ní ìmọ̀, ní ọ̀làjú, ní òye, ní ọgbọ́n, gbogbo nǹkan ló gbọ́dọ̀ fi ju ìyàwó ẹ̀ lọ. Nítorí pé kí ni o, ìyàwó ẹ̀ máa ṣe kí ni o, máa fẹ́, ó gbọ́dọ̀ tẹríba fún ẹ. Tó dẹ̀ fi máa rọrùn láti tẹríba fún ẹ, ó gbọ́dọ̀ jù lọ ní gbogbo ọ̀nà yìí. Ǹjẹ́ ṣé tí ọkùnrin bá lọ gbé obìnrin tó jù lọ lọ́jọ́ orí, ǹjẹ́ ṣé kò ti gbé jọ̀gbọ̀n? Ṣé obìnrin tó jù lọ lọ́jọ́ orí máa gbọ́rọ̀ sí lẹ́nu? Nítorí pé tí àwọn àáfàá 1000 akéwútọrọ jẹ́ ẹrú Sáúdí, ẹrú Lárúbáwá yìí, tó bá fẹ́ sọ̀rọ̀, wọ́n máa sọ pé kí ni o, wọ́n máa ní ah, ìyá ńlá àwọn Khadija ó tẹríba fánàbì. Ǹjẹ́ ṣé obìnrin tó lówó lọ́wọ́, tó jólókìkí, tó jẹ́ gbajúgbajà, tó jùyàn lọ lọ́jọ́ orí, ǹjẹ́ ṣé lè tẹríba fọ́mọ òrukàn tí ò já mọ́ kankan, tó kúrẹ́ lọ́kọ, ọkọ wa ń gẹ́jí ewédú? Ìwà yìí òun ló bí ìṣesí àwọn Lárúbáwá tó jẹ́ pé àwọn ìyàwó wọn ló máa ń control wọn. Marriage àwọn Lárúbáwá kì í tọ́jọ́, wọn kì í pẹ́ divorce ní àárín àwọn Lárúbáwá, bí ìgbà tí èèyàn lọ sí supermarket.
Tó lọ ra bisikíìtì ni kò jọ wọ́n lójú. Àwọn ọkùnrin wọ́n máa ń ṣerú fóbìnrin ni. Kò dẹ̀ sí ilé tí ọkùnrin bá ti wà tí ò bá ti lè dúró ń dúró ọkùnrin, tó yẹ pé obìnrin ló ń pàṣẹ, ilé yẹn máa wó ni. Ní Yorùbá sọ pé gbogbo ibi tí obìnrin bá ti ń kígbe atótó arére, atótó arére, igi arèrè ló máa padà wù bẹ́ẹ̀. Gbogbo ibi tóbìnrin bá ti ń pàṣẹ, ìjà ìjọ̀gbọ̀n ni yóò máa tibẹ̀ dé. Tó bá jẹ́ pé ìnáwó kan lẹ fẹ́ ṣe nínú ẹbí, tẹ́ wá ní káwọn obìnrin ilé kán kóra wọn jọ, kán dáná àbí kán ṣe nǹkan kan, wọ́n máa máa bára wọn jà tí bẹ́ẹ̀ yẹn fi máa ṣe kí ni tó fi máa túká. Àwọn ọkùnrin bẹ̀rẹ̀ ló ṣẹ̀ máa tó. Obìnrin ò jọ ọba, obìnrin ò jọ lórí, obìnrin ò jẹ kankan, obìnrin kò lè já síwájú nítorí pé kí ni, wọn ò lè tó nǹkan. So gbogbo ipò tí obìnrin bá ń wà, wọ́n máa ń tọ ọkùnrin lẹ́yìn ni. Bọ̀gbà táwọn bí wàá lọ fẹ́ obìnrin tó jù lọ lọ́jọ́ orí, ìjẹ́ sí ẹ̀ máa gbọ́ràn sí lẹ́nu? Obìnrin tó jù lọ lọ́jọ́ orí gan, tó yẹ pé kàn lówó jù ẹ lọ, ó kàwé jù ẹ lọ, kò ní gbọ́rọ̀. Kámbọ̀sì bọ́ sí kó wá tún jù ẹ lọ gbogbo ọ̀nà, kó tó wá jù ẹ lọ lọ́jọ́ orí. Ṣe rí àwọn àáfàá, ó máa píríṣì fún yín pé kò sí èèwọ̀ ń bẹ̀ pé kí èèyàn fẹ́ obìnrin tó jù lọ lọ́jọ́ orí, nítorí pé wọ́n máa ń worship obìnrin ni. Wèrè làwọn ará bí wọn mọ nǹkan tó ń sọ. Kò sí bó ṣe fẹ́ fẹ́ obìnrin tó jù ẹ lọ lọ́jọ́ orí tó ní kànjọ̀gbọ̀n, tó ní kàndánwò. Àwa ń kígbe pé society wa ó ń dàrú, àmọ́ tó ń fà á, ìyàwó ń túká, àmọ́ ohun tó ń fà á, àwọn tó ń fà á rèé o. Torí ẹ̀ làwọn àáfàá yẹn, ẹ̀ẹ́rí àwọn ẹgbẹ̀rún kan akéwùtọrọ jẹ́ ọ̀lẹ́ àfàjù kìkì jàlámíà, ẹrú Lárúbáwá, ẹrú àlá, ẹrú Sáúdí, ẹrú Mọ́mọ́dù. Wọn ò máa sọ fún yín pé ẹ táwọn bá róbìnrin tó lówó lọ́wọ́, tó bá yà tí lówó lọ́wọ́, àwọn lè fẹ́, nítorí pé baba ńlá àwọn Mọ́mọ́dù ṣe. Wọn ò dẹ̀ mọ ohun tí ojú Mọ́mọ́dù rí lọ́dọ̀ Khadija ń gbà yẹn, nítorí pé wọ́n gọ̀, wọn ò lè lò làákàyè wọn. Ìtàn kà nínú àkọọ́lẹ̀ òun lọ́ fi ń rorí. Àwọn tí ìgbéyàwó wọn wà messed up jù láyé yìí ni àwọn religious leaders, àwọn pastor, àwọn àáfà, nítorí pé wọ́n gọ̀. Ìwé ló ń rorí fún wọn, àkọọ́lẹ̀ tí ò lè ṣe apply sórí ìgbésí ayé ló ń múlò. Ọ̀rọ̀ wọn wá ń dojúrú, kò wáyé wọn. A máa sọ fún ẹ pé ẹ kò sí láìfí ń bẹ̀ tó ìyàwó ẹ bá jù ẹ lọ. Ẹ jọ, àwọn baba ńlá wa, wọ́n máa ń fẹ́ obìnrin ní ṣáṣá ni, tó máa ń gba bí ọdún 15, ọdún 10 lọ́wọ́ obìnrin, 20 ọdún, 30 ọdún. Ìyẹn ló fi máa sọ pé gbẹnu sọ̀hún tó máa fi dákẹ́. Obìnrin tó fi gbogbo nǹkan jù lọ gan, gẹ́gẹ́ bíi pé Ọlọ́run bọ́lọ́run ṣe dá wọn, irú ẹ̀dá tọ́lọ́run dá obìnrin, wọn kì í gbọ́rọ̀ bọ̀rọ̀ wọn lágídí. Kámbọ̀sì bọ́ sí èyí tó wá fi gbogbo nǹkan jù ẹ lọ, àbó fi nǹkan méjì mẹ́ta jù ẹ lọ, akókòrò níjẹ́ ó gbádùn eyín, ò ní gbádùn ara ẹ̀. Obìnrin tó bá jù ẹ lọ lọ́jọ́ orí kò ní tẹríba fún ẹ, a máa rí ẹ bí ọmọ ẹ, yóò máa yàn lè mọ́ ẹ lára, torí pé ẹni ò ní ka kí ló fẹ́ ṣe fún. Ó ti délé ayé kù ẹ, ó ti gbọ́n, ó ti mọ àlúdé àtàpàdélé ayé yìí. Kò sí kó tó ronú, ó ti ronú kó tó ṣe, kó tó ṣe. Ṣé ìyẹn ló pè níyàwó? Tó máa sọ fún pé ẹ àmàlà ní fẹ́ jẹ lálẹ́ yìí, tá máa sọ fún ẹ pé ẹ tó bá fẹ́ jẹ àmàlà, lọ ṣe fúnra ẹ̀ náà. Wọn náà ò ní lè pariwo sọ síta. Wà wá dé ta, wà máa jánu pé ìwọ lọkọ ìyàwó. Tó bá dẹ̀ dé inú ilé, wọn bí ẹ̀dá kó kó halẹ̀. Gbogbo àwọn àfáà àrànù akéwì tọrọ jẹ ẹgbẹ̀rún kan tẹ́ ń rí, ìyàwó wọn ló ń control wọn. Wọn tó sọ fún ìyàwó wọn pé báyìí, ìyàwó wọn gan ló ń bọ́ ọ̀pọ̀lọpọ̀ wọn, ló ń raṣọ sí wọn lọ́rùn, ra bàtà sí wọn lẹ́sẹ̀. Àwọn tí ọ̀rọ̀ gbèsè ayé wọn ò yé, ẹ̀yin á máa lọ kó ọ̀rọ̀ tí yín lọ bá wọn pé ìmọ̀ràn kan wà tó fẹ́ gbà yín. Àwọn tó wọ̀n nílàkàyè lórí Kùránì tẹ̀rù pé wọ́n mọ̀ gan, ọmọ ìwé ìtàn lásán ni wọ́n tún mọ̀ gan. Ọgbọ́n orí wọn ò ní, ọ̀làjú wọn ò ní, òye wọn ò ní, ntọ́ka nínú ìwé lásán lọ́rùn regurgitate síta. Ẹ̀yin dẹ̀ ń fi ìyẹn fi ń da ìgbésí ara yín rú. Ewu tó wà nínú pé kí ọkùnrin máa fẹ́ obìnrin tó jùlọ lọ́jọ́ orí kò ń ṣe kékeré. Ara ànábì, ẹ jẹ́ ká bira wa, ìyàwó mélòó ló sọ pé Muhammadu fẹ́? Wọn ló fẹ́ ìyàwó 11. Èwo ló jù lọ́nà àwọn ìyàwó? Ìyàwó àkọ́kọ́ tó kọ́kọ́ fẹ́, òun dẹ̀ ló lówó lọ́wọ́. Gbogbo àwọn ìyàwó yòókù tó fẹ́, mélòó ló wá padà ju Muhammadu lọ́nu wọn? Kò sí, nítorí pé olóró ti kọ́gbọ́n. Owó owó ló ranjú mọ́, olè, ọ̀lẹ, alápámáṣiṣẹ́. Ìgbésí ayé yẹn náà làwọn ẹgbẹ̀rún kan yìí náà sì ń live up till now, pé obìnrin tó lówó lọ́wọ́ ló máa ń wá káàkiri, obìnrin tó jù wọn lọ ló máa ń wá káàkiri, torí pé wọ́n wà so emotionally weak. Wọn ò dẹ̀ mọ ọ̀rọ̀ ilé ayé wọn, ò yé wọn. Wọn á máa wá obìnrin tó jù wọn lọ tó máa ké sí lọ́rùn, obìnrin tó jù wọn lọ tó máa ṣe bí ìyá fún wọn. Ìwọ ìyá obìnrin ò, ìyàwó yòó ń ṣe ìyá fún yàn. Ìwọ ló máa ṣe bàbá, ṣe ìyá, ṣọmọ, ṣẹ̀gbọ́n, ṣàbúrò fún ìyàwó ẹ̀. Ìyàwó ẹ̀, ọmọ ẹ̀ ni, o gbọ́dọ̀ tọ́jú ẹ̀ gẹ́gẹ́ bí ọmọ ẹ̀, kó ṣàpọ́nlé ẹ̀, kó tọ́jú ẹ̀, káwọn ayé rí kó mọ̀ pé ah, ọkọ ilé ń tọ́jú ẹ̀. Kò ń ṣe pé.
Kí ìwọ máa wá obìnrin tó máa sọ fún ẹ pé ìyàwó ẹ ń tọ́jú ẹ o, ìwọ ló gbọ́dọ̀ máa tọ́jú ìyàwó ẹ. Jẹ́sọ́bìnrin tó bá wá ju ẹ lọ lọ́jọ́ orí, by the time tí ìwọ bá máa wà ní bí ọmọ 30 ọdún, òun ti wà ní 60 ọdún. Ẹjọ́ ṣé lè bójú mu? Tó bá yá, tó máa sọ wá ní President France Emmanuel Macron ìpé ìyàwó ẹ̀ ó jù lọ nǹkan kan. Ṣé ìwọ mọ nǹkan tó ń go through nínú kọ̀rọ̀ yàrá ẹ̀? Ṣé ẹ rò pé inú ẹ̀ dùn ni? Ó há ní nà òbò eléyín làwọn eléyìí tó bá ti lọ dóbò àgbàlagbà, ẹni tó fẹ́kọ̀ọ́ ti lélẹ̀. Obìnrin tó bá wà ní ọmọ 80, ọmọ 40 ọdún, ọkùnrin tó wà lọ́mọ 60 ọdún ló máa fẹ́. Obìnrin wà lógójì ọdún, ìwọ ọmọ 20 ọdún, ọlọ́run ojúmọ́, torí kò dẹ̀ sí nǹkan méjì tó fi ranjú mọ́. Olè ní ẹ́, olè, ọ̀lẹ, alápámáṣiṣẹ́, olójú kòkòrò, alọ́kólóhunkígbe, òrógún ológun dẹ̀bi ti àyàtí. Ihun tó dẹ̀ ń wá kiri ní ó pa ẹ́ ńjọ́ kan. A máa fi ẹ́ ṣiṣẹ́ kíṣẹ́, wàá máa lábò, wàá máa láwòdì. Gbogbo ìwà tí ò dáa yìí, ọwọ́ ẹ̀ lọ́ọ́ ti máa bá, nítorí pé kí ni? O ṣáà máa fẹ́ ṣiṣẹ́ ṣe kó ṣáà lè rí ẹ pé o òwò náà ṣáà ní talent kan, talent òbò dídó, òbò lílá, fùrọ̀ dídó. Ká fẹ́ obìnrin tó jù wá lọ, kò sí àǹfààní kankan ń bẹ̀. Ibi tẹ́ ti máa ti báyìí wò, ìyàwó àná, ìyàwó àkọ́kọ́ tí Muhammadu rí pé ó lówó lọ́wọ́, tó ranjú mọ́, tó lọ bẹ́ mọ́ gíjà nígbà tí kìnìún bá bẹ́ẹ̀ lu buffalo, tó ranjú mọ́, tó fẹ́ yẹn nìkan ló jù lọ, tó gba almost 20 ọdún lọ́wọ́ ẹ̀. Láti ìgbà yẹn, gbogbo àwọn yòókù tó fẹ́ pápátá, ó jù wọn lọ by far by far, tí débi pé ó ànábì wà ní 52 years, tó lọ fẹ́ Aisha lọ́mọ ọdún 6. Ẹ̀yin náà wo májì yẹn, 46 years ló gbà lọ́wọ́ ìyàwó ẹ̀. Tẹ bá fẹ́ fi obìnrin tẹ fẹ́ gbádùn ẹ̀, obìnrin tó tẹ jù lọ, tẹ máa lè tọ́ sọ́nà báyìí ni. Ìwọ ló gbọ́dọ̀ ṣe bàbá, ṣèyá fún, ṣẹ̀gbọ́n, ṣàbúrò fún, ọlọ́mọ máa tọ́ sọ́nà. Ọ̀dọ̀ ẹ ló máa wá ràn lọ́wọ́ wá, ó máa look up to you. Obìnrin tó bá jù ẹ lọ, àdánwò ní. So tí àwọn àáfàá bá ń sọ fún yín pé kò sí láìfí ń bẹ̀ yín pé kẹ́ ẹ fẹ́ obìnrin tó jù yín lọ, Muhammadu ni ó kọ́kọ́ ṣe é, ipasẹ̀ ẹ̀ ló ń tọ̀. Ojú wọn dẹ̀ ń bó rọ́dọ̀rọ̀dọ̀, lójú wọn rí, wọn ní dé ta sọ. Ìdí tó fi fà á nìyẹn tó fi máa fẹ́ yàwó méjì, mẹ́ta, mẹ́rin, nítorí pé wọ́n understand ìdí táwọn fi gbọ́dọ̀ fẹ́ tó. Wọ́n kàn máa rí pé àwọn ń ṣe ní, nítorí pé ìyàwó àkọ́kọ́ tó máa kọ́kọ́ fẹ́, mistake náà ni, ìkejì mistake ni, ìkẹta mistake, ìkẹrin wọ́n padà máa wò pé òkè àwọn ò dẹ̀ ní choice mọ́. So kẹ́ tó fẹ́ yà o, Ọlọ́run ọba lọ́ba tó ń yàn fún yàn o, but ó ní àwọn indices tí èèyàn máa ń wò. Lára indices yẹn, ọjọ́ orí wà ń bẹ̀. Wọ́n á sọ fún yín pé kẹ́ wọlé obìnrin tó bá lówó lọ́wọ́, tó bá lẹ́sìn, tí ó bá ṣe gbà, tó bá ṣà, ẹ má dá wọn lóhùn o. Ìwọ tó bá lọ fọmọ níjù, ó dirọ́ kó ṣàánú ẹ bọ́ra. Ìwọ tó bá lọ fọmọ nílé olówó, ọkùnrin tó lọ fọmọ nílé olówó, wàá ṣẹ́rú wọn bẹ́ẹ̀ o. A sọ pé kó má fọmọ nílé olówó kọ́ là ń sọ yìí o, àmọ́ obìnrin tó wá máa fẹ́, fẹ́ obìnrin tó wà ní ìkápá ẹ̀, kápá ẹ̀ máa ká, tó máa lẹ̀ mọ́, tó máa dákẹ́, tó máa ní gbogbo ẹni sọ̀rọ̀, tó máa jókòó. Obìnrin tó yí wọ́n lówó lọ́wọ́ jù ẹ lọ́nà ẹbí wọn, tó jù ẹ lọ lọ́jọ́ orí, ìwọ ìkìrè ò kàjú standard six lọ, ọlọ́run fẹ́ obìnrin tó ní PhD. Obìnrin tó ní PhD lọ́wọ́lọ́wọ́, tó tí wọn ò kàjú standard six lọ, tó ń gbà láti fẹ́ ẹ, ó ti lélẹ̀ ní ojú ẹ̀, ti rí oríṣiríṣi. Ìwọ máa rò pé ó ti rí múgùn, pàkúté ló lọ kó sí, ó máa ba tiẹ̀ jẹ́ ni, torí pé ó máa fowó tàn ẹ́, ó máa fowó kẹ́, ó máa kẹ́ owó fún ẹ. Ìwádìí rò pé o ti rí fà, o ti rọ́dẹ̀ tí ó gbọ́n. Ìwọ ọmọ 20 years, orí ìyá 40 years, o rò pé ìyá 40 years ò gbọ́n. Àwa lọ kó sí pàkúté, wa padà máa jẹ́ ìrora, ìrora ẹ̀ máa dájẹ́ lọ́hùn, torí gbàdúrà náà tó gbà tó ń lábò òpè wá sí o. So ìwọ tó bá wò pé ogun ológun ló fẹ́ débi tẹ̀yà, tó fẹ́ ṣiṣẹ́ gẹ́gẹ́ bí ọkùnrin, tó dẹ̀ fẹ́ máa fẹ́ àwọn obìnrin tó jù ẹ lọ, ó máa padà dó òbò eléyìí tó máa hàǹgì síbẹ̀, tó jẹ́ pé ojú ìwà tó wọ́n tún ní Muhammadu, ilé Khadija ló ń gbé, ó move. Of course, ọmọ tálíkà, ṣé wàá lọ fẹ́ ọmọ ilé olówó? Wàá lọ wọ ọkùnrin tálíkà, wàá lọ fún obìnrin ilé olówó, wọn ò ní ní kó move sílé àwọn ni. Tó bá dẹ̀ fi ṣèṣì kú sí ilé àná, tó bá kú sílé ìyàwó ẹ, ojú wíńdò wọn máa gbàgbé òkú ẹ jáde ńlẹ̀ Yorùbá. Wọn máa fi pẹ̀tẹ́pẹ́tẹ́ àdá, wọn máa fi lù ẹ́ nídìí, wọn máa ṣá ní pẹ̀tẹ́pẹ́tẹ́ àdá òkú ẹ yẹn, wọn máa ṣá ní pẹ̀tẹ́pẹ́tẹ́ àdá nídìí, wọn máa pariwo, "Ohun burúkú máa wọ bímọ, ohun burúkú máa wọ bímọ, ohun burúkú máa wọ bímọ." Lára ohun burúkú tó ní í ṣe pẹ̀lú pé kó lọ yan ẹ̀kọ́ níbi tí apẹ̀rẹ̀ gbé ga, kó lọ fẹ́ obìnrin níbi tí wọ́n ti lówó lọ́wọ́ jù ẹ lọ, nítorí pé kí ni? O ò ní ní choice, owó máa ṣerú wọn lára abẹ̀, wàá kó wọlé wọn lára abẹ̀, wọn lọ́wọ́ bá wọn gbálẹ̀. Tánu ẹ bá tí àánú ẹ tó bá rẹrù, wá sáré lọ bá rù ú, nítorí pé kí o ṣàfẹ́ ṣojú ṣe, nítorí pé wàá ṣáà máa wá nǹkan kan láti fi lè compliment ọgbẹ́ àwọn ọmọ gidi ní mi ò mìkan lówó lọ́wọ́ ni o, so kán lè accept ẹ. Ilé ìta sọ lẹ́nìí.
Ewu tó wà nínú ká máa fẹ́ obìnrin tó jù wá lọ lọ́jọ́ orí, àti pé talẹ́ni tó bẹ̀rẹ̀ ẹ̀ gan, àti pé kí ló fà á táwọn àáfàá fi ń ṣe 1,000 olè akéwútọrọ jẹ lábòlábò. Ìdí rèé, nítorí pé wọ́n yọ̀lẹ, wọn ò níṣẹ́ lápá. Ọkùnrin tẹ́ bá ti rí tí ò bá níṣẹ́ lápá ló máa ń ranjú mọ́ obìnrin tó lówó lọ́wọ́. Ọkùnrin tó bá jíǹjì méjì ẹ̀, tó gbájúmọ́ṣẹ́, tó tẹpá mọ́ṣẹ́, ẹ̀ ní bá ró wọn nínú, ẹ̀ ní bá nínú ìrònú wọn wípé wọ́n máa fẹ́ obìnrin tó jù wọ́n lọ lọ́jọ́ orí. Obìnrin tó máa gbọ́rọ̀ sí wọn lẹ́nu, táwọn máa fowó tọ́jú, tó máa ṣàbíyamọ fún wọn, òun náà máa fowó wá káàkiri. Ìwọ̀nba tá a ṣàlàyé lénìí, a lérò pé ó ti yé wa ìdí tí àwọn nǹkan báyìí fi ń ṣẹlẹ̀ àti àwọn ewu tó wà níbẹ̀. Eléyìí tí a kọ́ra wa lénìí, Ọlọ́run ní ṣe ní àkọ́mọ. Subhana rabbika rabbil izzati amma yasifun, salamu ala al-mursalin, alhamdulillahi rabbil alamin.